Ọmọ Yorùbá, ẹ wò ó, Mohbad ṣe kinní kan, Wùnmí ṣe kinní kan Mohbad. Ó lẹ́ ń follow àbí? Ẹ continue. Ta lọ́lọ́run kinní kan, òun lẹ́ ń follow, ẹ continue. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ogun State, ní èní? Ẹ máa gbọ́ date o, 13th of November 2023. Àwọn ọmọ Yorùbá kan, wọ́n ti jẹlẹ̀ o. Because when we are talking, ẹni wọ́n fẹ́ dógun sílẹ̀, Ṣẹ̀pẹ̀tẹ̀rí Reserve, Ogun State, ẹ máa rí àwọn ọmọ Yorùbá kan, wọ́n tún ti dẹni àkọlù ẹ̀bọ. Àwọn ará bí wọ́n tún ti ya wọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Àtàárọ̀ náà ti fún wa ní notice pé wọ́n ti wọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí o, ṣùgbọ́n àwa wò wípé bóyá máa ráwọn tó máa dìde. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí o, àwọn ọmọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí ní Ogun State, àbí Òkè Ògùn rádà, àwọn ọmọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí, bí mi lè pè wọ́n lọ́mọ, àwọn bàbá ń bàbá, yes, ọmọ àwọn ẹnìkan ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí lẹ́nìí, Òkè Ògùn. God bless you. Ẹ ṣé, ẹ ṣé. Àwọn tó mọ, àwọn táwọn náà ti ń correct mi yẹn. Òkè Ògùn, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Yorùbá kan ti dẹni àkọlẹ̀ bò nípa ìjàmbá àwọn aráabí. Torí jẹ́ òun náà deport ọ̀tá olóyè Sunday Igboho. Inú èèyàn ọmọ Yorùbá ń dùn, ẹ gbàlù, ẹ ń jó, ẹ ń yọ̀. Wọ́n ti da case Mohbad àti Wùnmí sí wa lágbádá. Wọ́n ti da case Ta lọ́lọ́run sí wa lágbádá. Ẹ pé mi sọ̀rọ̀ Ta lọ́lọ́run mọ́, mi ò ní sọmọ ni, because mo ń retí gbogbo ẹ̀yin tí wọ́n fi, ẹ máa gbọ́ ohùn wọn o, ẹ̀yin tí wọ́n fi ẹ̀sìn kó lómi ọbẹ̀. Mo ń retí bí mo lè, ẹ jẹ́ kí n yìí tó bá ní ẹ̀jẹ̀ lára wọn, bóyá mo lè ṣe fún yín kẹ́ lè rí, bóyá mo lè block àwọn ibì kọ̀ọ̀kan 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 tó bá sí ẹ̀jẹ̀, so ẹ lè ṣe, ẹ lè mo fẹ́ kí n block àwọn ibì kọ̀ọ̀kan tó bá sí ẹ̀jẹ̀, bóyá mo lè ṣó ẹyọ kan lára wọn tí ò ní, tí ẹ̀jẹ̀ ara tiẹ̀ ò pọ̀. And I have to cover the face just to respect òkú. But àtúnlè sọ ní, okay, jẹ́ kí n cover ojú ẹ̀ báyìí. I don't know. I don't know. Okay. Please don't send me any message for now because I don't want mo fẹ́ try kí n bọ́ ẹ̀jẹ̀ yẹn torí internet. I don't know, mi mo yẹ fẹ́ sọ. Àwọn ọmọ Yorùbá kan ti jẹlẹ̀ ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Òkè Ògùn, wọ́n tún ti ya wọlé. Gbogbo àwọn tí wọ́n ń fi ẹ̀sìn ọmọ Yorùbá, nǹkan ṣe orí yín ni, iṣẹ́ nǹkan ṣe agbárí yín ni. Gbogbo àwọn tí wọ́n ń fi ẹ̀sìn kó yín lómi ọbẹ̀, sáwọn tó fẹ́ pa wọ́n ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí bí ṣe ń bá yín sọ̀rọ̀, àbí Ṣẹ̀pẹ̀tẹ̀rí, àbí Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ṣé wọ́n bí wọ́n pé ṣé mùsùlùmí nìwọ? Yorùbá, wake up. Ẹ jẹ́ kí orí yín kó jí, ọpọlọ yín tó sùn, ẹ jẹ́ kó dìde ńlẹ̀. Ṣé ní Ṣẹ̀pẹ̀ntẹ̀rí bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sìn, ẹ̀yin ará Ṣẹ̀pẹ̀tẹ̀rí, bí àṣẹ̀pẹ̀ntẹ̀rí àbí Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ẹ má bínú tí n bá mọ̀ pé Òkè Ògùn ṣá, ṣé wọ́n bí wọ́n nírọ̀lẹ́ yìí nísìn wípé ṣé mùsùlùmí nìwọ? Ṣé wọ́n bí wọ́n pé ṣé kìrìsìtẹ́nì nìwọ? Àbí wọ́n béèrè pé oníṣẹ̀ṣe nìwọ? Ọmọ Yorùbá, nǹkan ti ṣe ọ̀tá wa. Torí ẹ̀ tá lọ́lọ́, even ọ̀rọ̀ Mohbad, Wùnmí, màá tún tó stop ẹ̀ ń sìn for a while, because tí mo sọ pé àwọn Yorùbá à ń lọ one way traffic bíi zombie, zombie ò zombie, zombie. Wọ́n dẹ̀ ń pa wá. Àwọn kan máa wá gather yín jọ, wọ́n máa fi ẹ̀sìn tàn yín. Òkè Ògùn, God bless you. God Ṣẹpẹtẹrì ni Ṣẹpẹtẹ, I don't know, mi mọ bí máa pè é. Tí n bá ṣe pé ẹ ṣàgbá bẹ́ẹ̀, bóyá Ṣẹpẹtẹrì àbí Ṣẹpẹtẹrí àbí Ṣẹpẹtẹrì, anyhow anyhow, máa play voice àwọn people yẹn fún yín. So mo ti wo ìkan tí mo ẹ̀rù ń bà mí ni o, mo fẹ́ wò kí máa pé because I don't want to have any problem pẹ̀lú internet. So mo máa ẹ jẹ́ kí n jáde. Mo fẹ́ try kí n wo dáadáa pé kò sí nǹkan tó pé ó lè violate nílẹ̀ níbẹ̀. Okay, mo fẹ́ kí n wo kó má pẹ́ ẹ̀jẹ̀ anything. Okay, so ó ní Ṣẹpẹntẹrí, Ṣẹpẹntẹrí lẹ̀ ń wò yẹn. Ara àwọn tó jẹlẹ̀ lẹ́rọra òwẹ́rẹ́ yẹn ní Ṣẹpẹntẹrí àbí Ṣẹpẹtẹrí. Ara àwọn ọmọ Yorùbá wọ́n tún dẹni àkọlẹ̀ ẹ̀bò lẹ́ ń wò yẹn. Just now, wọ́n là ní reserve kan wà Ṣẹpẹtẹrí. Please, abeg, una collect as I talk am. That na Ṣẹpẹtẹrí àbí Ṣẹpẹntẹrí or whatever. Ṣẹpẹtẹrí. Anyhow, ẹ máa gbọ́ ohùn àwọn tó jẹ́ ọmọ ìlú yẹn nísìn. Mo máa play ẹ̀ fún yín. Níbo là ń lọ? Níbo là ń bọ̀? Ọmọ Yorùbá, níbo là ń lọ? Béèrè lọ́wọ́ ara ìwọ tó rí Yorùbá wuyì, Yorùbá wuyì ẹlẹ́bọ, Yorùbá wuyì mùsùlùmí ni. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ abára wa jà mọ́. Ohun tó ń ṣe wá, ohun tó ń dó wá ń ṣe kọjá kínní. Ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Yorùbá, nǹkan tí ń ṣe ọ̀tá wa. Àmọ́ ní if you are Yorùbá Muslim, live in peace with any Yoruba Christian. If you are Yoruba Christian, live in peace with any Yoruba oníṣẹ̀ṣe. Àwọn people yìí, wọn ò ní wọlé kán bí ẹ pé ẹ̀sìn wo ló ń sìn. Ẹni tẹ́ mo fi hàn yìí, kì í ṣòun nìkan o. Gbogbo àwọn tí wọ́n pa nísìn bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n sì wà ní tútù. Ṣé wọ́n bí wọ́n? Mo ń bèèrè lọ́wọ́ yín, ṣé wọ́n bí wọ́n pé ṣé mùsùlùmí ni wọ́n? Wọ́n wọlé, wọ́n rán wọn ní kẹ̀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 , wọ́n da bájínà tù everybody ni. Yorùbá ní sẹ́mo kan ìgòyìn náà ni ó wọ́n pa wá díẹ̀ díẹ̀. Adẹ̀jọ́ yẹn sàngán mú, adẹ̀ ń jà sẹ́sìn. Ajá dòdò mi, dòdò dòdò ṣẹpẹtẹrí, ò lè jẹ́ dòdò mi ṣẹpẹtẹrí fọ́ọ̀kìnní ni ṣẹpẹtẹrí, dòdò dòdò mi ó lè jẹ́ dòdò dòdò mi ṣẹpẹtẹrí. Anyhow, anyhow, just take it like that. Ẹ ṣáà bá mi gbà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ rọ wa ní bájínọ́tù gbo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 gbò. Adẹ̀ ń jà fẹ́sìn lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé wọ́n ṣépè fún wa ni? Ṣépè àwọn lẹ̀lẹ́lẹ́yìn ni àbẹ́pè ta ni? Náà mo ń béèrè lọ́wọ́ yín, ṣé èyí tó wà lẹ́yìn sìn, ṣé èpè àwọn lẹ̀ ni àbẹ́pè ta ni? Ta lọ́lọ́run kò ní bọ́m̀bẹ̀? Ta lọ́lọ́run tiẹ̀ ti sèfù mi tó wà yẹn? Ìwọ tó wá ta gan o, bóyá tó bá yá ń sìn, ẹlòmíì gan á pray pé kó mú un síbi ta lọ́lọ́run wà. Torí wẹ́n tí mo fi hàn yín sìn àtàwọn tó kù, torí ẹ̀hùn ẹ̀pọ́n ẹ̀pọ́n ò lè jẹ́ kí n ṣọ́ àwọn tó kù. Tó pé àwọn eléyìí ni wọ́n mú síbi ta lọ́lọ́run wà yẹn nísìn, ṣe rí pé máa pè wọn? Mi ò fi kú yọ̀ wọ́n o, mi ò fi kú yọ̀ wọ́n, ṣùgbọ́n tó pé àwọn ni wọ́n mú sí ibi tí ta lọ́lọ́run wà, ṣé kò pè? Ṣé kò pè? Tó bá yá, oníkálukú á máa gbàdúrà pé kó mú un síbi tí ta lọ́lọ́run wà, kó má yẹ pé oníkálukú wá pìfí ẹ̀wọ̀n ju ìta gbangba lọ. Àwọn eléyìí jí láàárọ̀ yìí o. Àwọn tó wà lọ́wọ́ mi, wọ́n jí láàárọ̀ yìí o. Ẹ jẹ́ àgbọ́n àwọn ará Ṣẹpẹ̀ntẹ̀rí àbí Ṣẹpẹ̀tẹ̀rì. Wọ́n jí láàárọ̀ yìí o. Àwọn tẹ́ ń wò yìí, wọ́n jí o. Bẹ́yìn ṣe jí làwọn náà jí. Ta lọ́lọ́run sàn kan ní báńdẹ̀ àwọn ní ẹ̀kúṣí. Tó bá yẹ, oníkálukú máa sọ pé ẹjọ́ oníkálukú máa lọ defame, excuse me, kọ́ lè máa lọ tì mẹ́wọ̀n. Tó bá yá, oníkálukú á máa lọ bàyàn lórúkọ jẹ́, wọ́n lè bá lọ tì mẹ́wọ̀n, kó lè bá wà ní safe hand, kọ́nìbọ̀dì lè bá wà ní safe hand. Kí ló dé? Ọmọ wa ní ẹjọ́ ṣe èmi ló kan, èmi ló kan. Ọmọ wa ti ń ṣe nísìn, kí ló wá ń ṣe wá? Tòkè Ògùn sìn orí bẹ́ẹ̀. Adẹ ṣẹṣẹṣẹṣẹ àpá náà yẹn ní kí ló bọ́lá lọ́njọ́ wo ìwéré ilé tó lóye lọ. Yes, àwọn ọmọ Yorùbá kan tún ń bú olóyè. Ẹ bá mi hashtag ọmọ Kàlàbà tó bú olóyè ń jọ wo ipò fẹ́ síkẹ́ ìmọ̀ àbí kí lórúkọ ẹ̀, ipò fẹ́ dá wàhálà sílẹ̀. Ẹ bá mi sọ pé wọ́n ti wọ Ṣẹ̀pẹ̀ntẹ̀rí o, pé wọ́n tún ti wọ Ṣẹ̀pẹ̀ntẹ̀rí o, wọ́n tún ti pààyàn bẹ̀ lẹ́nu. Ṣáà níjọba ni gbogbo ẹ̀yin tẹ. Thank you, mo kí yín, ẹ káwọ, ẹ káṣọ, ẹ ká alẹ́ kú dédé àsìkò gbẹ tẹ́ ń kí mi, mo ń kí yín. Ṣé à níjọba ni? Ẹ bá mi hashtag ọmọ Kàlàbà tó ń sọ̀rọ̀ ń jọ̀wọ́. I am not fighting with you. Ìyá mi Grace Káàbọ̀, I am not fighting with you. I just want you to know what we are going through in Yoruba land. Ẹ bá wa hashtag wọn, gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n ń bú olóyè, ó give order fún Ìwérelé. Order tí olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà tó give fún Ìwérelé ń sìn ló jẹ́ kí wọ́n ya kúrò ní Ìwérelé.
Wéré lẹ́sìn, wọ́n ti lọ Ṣẹ̀pẹ̀ntẹ̀rí. Ṣèbí ẹrí àwọn, ṣèbí ẹrí tí mo ṣòfò yín sìn, ẹ̀yẹ ti jẹlẹ̀. Àwọn ọmọ ẹ̀ ti lọmọ ọlọ́mọ, àwọn ọmọ ẹ̀ ò lè rí bàbá wọn mọ́ o. Tílẹ̀ bá máa fi mọ́ láàárọ̀ là ń sìn, wọ́n á tún gbóhùn náà gbìn àtàwọn tó kù. Àwọn ọmọ wọn ò ní rí bàbá wọn mọ́. Àwọn ìyàwó wọn ti di opó báyìí. We are here on the internet. Kíní kan ẹlẹ́bọ olóòórùn, mùsùlùmí kíní kan, kírísítẹ́nì kíní kan. Ta ló ń ṣe Yorùbá? It's just a question. Please, if you know ẹni tó ń ṣe Yorùbá àbẹ́ tó fún Yorùbá ní èpè, torí ọ̀rọ̀ yìí ti dàbẹ́ pé wọ́n ti ọwọ́ bọ ìdí ṣé èpè fún Yorùbá. Èpè ordinary, èpè ọ̀tọ̀, ṣùgbọ́n èpè tó bá fi ọwọ́ gbá ìyámọ̀ pò, tó bá fi ṣẹ́ fún yàn, ó máa ń ní agbára. Ó dàbẹ́ pé wọ́n ti fi ọwọ́ gbá ìyámọ̀ pò ṣẹ́ èpè fún Yorùbá wípé kó má mọ ibi tí wọ́n ń lọ. Look at this Ṣẹpẹtẹrí again. Ṣọlọ́yìn fún wa wá bọ̀tà ń sìn wíwálé tó wálé, torí ìwérelé ló ṣe wálé. Ó pa sọ́dọ̀ ìyàwó àtàwọn ọmọ ẹ̀ nísìn. Bó tẹ̀ ipá wà kọ́ pariwo pé Sunday má lọ lé o, òòṣà má lọ, ó ní kò sí ní tó jọ ló fi wá sí wérelé. Kí ló bá wérelé sọ? Ó láwọn ti yanjú ẹ̀ lọ́dọ̀ of ohun settlement, àwọn ti settle ẹ̀. Ohun Ìgbòho ni wọ́n gbọ́ ni wọ́n bẹ̀rù. Wọ́n ti sákò ní wérelé, wọ́n ti lọ Ṣẹpẹntẹ̀rí, wọ́n tó ti pa wọ́n Ṣẹpẹntẹ̀rí. Tàbá tó tàbá tó pariwo sí, wọ́n tún fa àwọn yẹn sílẹ̀, wọ́n tún lọ sílùú míì, wọ́n tún pa wọ́n díẹ̀, àtúnbọ̀tà, àtún pariwo. Wọ́n wá fi máa ráǹdì gbogbo ilẹ̀ Yorùbá pátá tí ò ní kú ibì kan tí wọ́n ní dé, kò wá ní kú ibì kan. Ṣé Sunday Igboho náà ló máa wálé lẹ́ẹ̀mẹ́wàá? Religion náà ṣe Yorùbá, God bless you. Ṣé Sunday Igboho náà máa wálé lẹ́ẹ̀mẹ́wàá? Nǹkan ti ṣe wá àti ìmọ̀. Ẹjẹ́ agbọ́hùn lẹ́nu àwọn Ṣẹpẹntẹ̀rí.
Ẹ̀wọ̀, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán, à ń kí yín.
Àdúrà wa gbẹlẹ́bẹ̀ wọ́jẹ̀. Ojú ní.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí ṣá? Ẹ jẹ́ kí n fi sí screen. Ah, I don't even know what to say again. I don't know what to say. Wọ́n ní àwọn èèyàn mi ṣègbè tó pé wọn ò ní ìmọ̀. Ẹ jẹ́ àgbọ̀ bí Sunday Igboho látún wá sí Ṣẹ̀pẹ̀ntẹ̀rí again. Káwọn ìyàwó ẹ̀ má so mú, kó má yà fà, kó mú ṣòkòtò ẹ̀, kó fi fà, kó fi mú dání. Pé Sunday Igboho gbé ẹnu ẹ̀ dákẹ́, má sọ̀rọ̀ kan. Tó bá kọ ní kálukú, everybody á máa gbàdúrà pé kó fi ìhùn sẹ́wọ̀n ni. Níbi tá à ń bá lọ yìí.
Ẹ̀wọ̀, ẹ káàsán gbogbo ilé.
Ẹ jẹ́ kí n gbé sí.
Àdúrà wa gbẹlẹ́bẹ̀ wọ́jẹ̀. Ojú ní tiwa. Ọ̀rọ̀ tí mo mú wá lọ. Ẹ̀wọ̀, ẹ káàsán gbogbo ilé. Mo kí gbogbo àdúrà wa gbẹlẹ́bẹ̀ wọ́jẹ̀.
Àmín o.
Ojú ní tiwa. Ọ̀rọ̀ tí mo mú wá lọ́sàn-án yìí, ó dàbí eré ni, kì í ṣeré o. Gbogbo ohun tí ojú ọdẹ bá rí inú igbó kọ́ ló fi máa ń sọ fún ara ilé, ṣùgbọ́n eléyìí ó lágbára díẹ̀ o. Ẹ jọ, gbogbo wa, ẹ jẹ́ ká máa lọ tọ́jú ara wa. Mi ní parọ́ fúnra wa o. Ẹ jẹ́ ká máa lọ tọ́jú ara wa.
Ó ti sú mi jàre.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí lénìí yìí, ìkan ti ṣẹlẹ̀ síwájú tí mo ti sọ. Ó lágbára díẹ̀ o. Ó ní agbára díẹ̀ o. Àwọn bandits yẹn, wọ́n ti yí gbogbo agbègbè reserve wa ká o.
Tó ń clear.
A ò dẹ̀ mọ nǹkan tí ìjọba wa fẹ́ ṣe fún wa báyìí, ìjọba Ọ̀yọ́ State. Ẹni tó bá súnmọ́ ìjọba kan bá wa rọ̀ wọ́n. Òkú tí ń sùn ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí o. Òkú.
Ṣé ń gbọ́? Òkú tí ń sùn, òkú tí ń sùn. Ṣé òkú ọmọ Yorùbá ló ń sùn àkókò àwọn ará bí? Àná àwọn ọmọ wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń jẹ́ orúkọ Yorùbá, wọ́n ń tàn yín, wọ́n fi ẹ̀sìn tàn yín. I will play it for me, ti play sí. Wọ́n fi ẹ̀sìn tàn yín. Ṣé ń gbọ́? Ṣẹ̀pẹ̀ntẹ̀rí, Ṣẹ̀pẹ̀ntẹ̀rí lẹ̀ ń gbọ́ yẹn. Ṣẹ̀pẹ̀ntẹ̀rí bí a Ṣẹ̀pẹ̀ntẹ̀rí. Lóòótọ́ ni wọ́n pẹ̀lú ní Ṣẹ̀pẹ̀ntẹ̀rí lónìí. Ọmọ Ṣakí ni mí. Nǹkan ti ṣe, nǹkan tí Sunday Igboho sọ ló délẹ̀ yìí. God bless you. Ṣé ń gbọ́? Wọ́n ní lóòótọ́ ni wọ́n pa èèyàn ní Ṣẹ̀pẹ̀ntẹ̀rí lẹ́nìí. Wọ́n lọ́mọ Ṣakí làwọn. Nǹkan tí olóyè Sunday Igboho ń sọ ni. Wọ́n ní amóríwá, wọ́n ní àfọrùnlẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé wọ́n deport ọ̀tá olóyè Sunday Igboho, tó yẹ kẹ́nìkan bọ́ta nínú ọmọ Yorùbá kó dẹ̀ lè sọ síta. Ambèdè tà sí ọmọ Jámánì ní Ìgbòho, ó tún ti padà sọ́dọ̀ àwọn ìyàwó ẹ̀. Má nìyẹn gan. Èmi ò mọ orí èèyàn tí Sunday Igboho yà. Ẹ má ẹ̀ka tanra wa o. For me, tó wáyé pé mi níyàwó Sunday Igboho, mo máa fún lóògùn oorun lónìí o. Ògùn gbọ́, ó máa miss flight ẹ̀. For those of you saying ìyàwó Mohbad ó fún lóògùn oorun, who knows? Bóyá nǹkan báyìí fẹ́ lọ ṣẹlẹ̀ ló ṣe fún lóògùn oorun. I am not going to Mohbad and Wunmi stuff as of now, for now. Tó bá pè mí níyàwó olóyè, ìjọ tó ń lọ, àfi tó bá jẹun lé o.
Ìjọ tó ń lọ sí Èkó, tó ń lọ sí gbóná lọ eléwé àbí kí lórúkọ ẹ̀, ìwérelé ajé amisi flight yẹn, ògùn gbọ́ tí màá ti fún lóògùn oorun, oògùn oorun lò kó ní mo kù díẹ̀, bó jẹ́nu tí màá fi sí fún pé sùn, má lọ bì kankan. Má yẹn tún fò láti Germany wálé láti wá dìde fọmọ Yorùbá pé wọ́n ti gbé news, wọ́n náà ti deport ẹ̀ wá sí Kútọ́nù. Ṣé ẹ ráyé? Tó bá yẹ pé wọ́n ṣe bẹ́ẹ̀ náà ni, bínú Yorùbá ṣe máa dùn nìyẹn, bínú Yorùbá ṣe máa dùn nìyẹn. All because ẹ̀ńdẹ̀gbẹ̀wẹ̀ ẹlẹ́bọ ni ẹ̀ ń ṣẹbọ. Ṣé ẹ ti ń gbọ́? Ó ti ń clear, ó máa clear lójú oníkálukú. Ògún ni mo fi búra fún, ó máa clear lójú oníkálukú. Wọ́n máa tún pariwo, ó sì wọ́n á tún kó iṣẹ́ pẹ̀tẹ̀rí fíléèjì ta la mọ̀ tí wọ́n ń lọ́nù. Èmi àti yín, èmi àti yín là ń claim ilé òyìnbó ni mo wà. Ṣé ò ní village? Ibì kan náà kọ́ ni àwọn bàbá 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 yìí ti ṣe wá. Village ta la mọ̀ tí wọ́n tún lọ lẹ́yìn Ṣẹpẹ̀tẹ̀rí? Mo fẹ́ ṣe show yìí, ṣùgbọ́n àwọn òkú tí mò ń wò yìí, mo láti jẹ́ kẹ́ mọ̀. That is justice. Ẹ continue.
Ń sùn o, òkú tí ń sùn o ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí ní agbára díẹ̀ o. Àwọn bandits yẹn, wọ́n ti yí gbogbo agbègbè reserve wa ká o.
Ìyá mi olùṣòótọ́,
A ò dẹ̀ mọ nǹkan tí ìjọba wa fẹ́ ṣe fún wa báyìí. Ìjọba Ọ̀yọ́ State, ẹni tó bá súnmọ́ ìjọba kan bá wa rọ̀ wọ́n. Òkú tí ń sùn o ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí o, òkú tí ń sùn o, òkú tí ń sùn o ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí o. Nínú reserve bẹ̀ yẹn, òkú tí ń sùn bẹ́ẹ̀ o. Ẹni tó bá bá wa súnmọ́ ìjọba, ẹ̀jẹ̀ bá rẹ̀ ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kán ran àwọn elétò ààbò lọ́wọ́, nítorí pé a nílò àwọn elétò ààbò tí wọ́n dáńtọ́ o. Information yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín káàkiri. Mo fi orúkọ Ọlọ́run bá bẹ̀ wá, because ẹ bá wa rọ ìjọba wa. Wàhálà tí ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí, ó ti lágbára jù. Òní ní ọjọ́ 13 oṣù kọkànlá 2023.
Ẹ ní sùkẹ́ tó tẹ̀síwájú, ṣé ẹ ti gbọ́ date? Èní ní ọjọ́ 13 oṣù kọkànlá 2023, 13th of November 2023. Láṣẹ ní kó ní kálukú máa fi date sí. Ẹni ẹni náà happen, old story, old kìíní kan. Ṣebí àwọn tí wọ́n sọ fún pé ọkàn ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti ní kí wọ́n bá wa ṣe fídíò àti fọ́tò. Fọ́tò wàhálà, wọ́n ti dé village tí yín náà. Àgbákò ọlọ́wà ní jákàgbákò. Jésù ṣàánú wa. Àti rógo báyìí, àti rógo. Nǹkan ti sọ̀tà wa o, àti rí ògo. Olóyè Sunday Igboho, máa bó o bá ra ticket tí wọ́n lọ máa torí tiẹ̀ fò wálé. Olóyè, if you try any gbàngàn, if I no bite you, call me say my name no be Yorùbáwùyí again. Máa so yín mú báyìí, má dẹ̀ máa gé yín jẹ. Àwọn èèyàn dẹ̀ máa bẹ̀ mí pé Yorùbáwùyí, kí ló ṣẹlẹ̀? Máa ní mi ò mọ̀, má kò máa sá máa gé yín jẹ ni, má kò máa gé yín jẹ ni. Consider the owó ticket you are going to and fro. Consider gbogbo oríṣiríṣi. Yes, they saw you. Àwọn tí wọ́n ní wọ́n deport olóyè Sunday Igboho, wọ́n mẹ́fò ní lóòótọ́ ló bàbá wálé. Wọ́n rí ní Kútọ́nù. Yes, he came to Kútọ́nù and he flew back. We have all the videos. We are tracking him. Even though we beg him, hey, olóyè, ọdún 2 lẹ́yìn odi, Sunday Kútọ́nù, Sunday Benin Republic, ó ti ń kọ́ French. Adúrú gbogbo nǹkan tó ń sọ sí yín. He said, ah, mọ̀mọ́ mi sábà ṣe mọ̀ wá wò lélẹ́yìí, àwọn bàbá kankan ò dìde fún wa, àwọn mọ̀mọ́ kankan ò dìde fún wa, àwọn olórí wa sàn wò wá ní, wọ́n sàn pa wá ní. After tó kí ló padà sọ? Kí ni wọ́n padà sọ? Kí ló padà sọ fún lóyè? Now, Ṣẹpẹtẹrí again. Is it? If they try anything, àbọ̀rọ̀ àbọ̀yè mo kí ó ti sú mi, ó ti sú mi. I don't know. Nobody is fighting for us. Nobody. And we keep on blaming Sunday Igboho. We keep on blaming him. If you are just joining us, abeg go and watch it from the beginning o. Àti ṣú àwọn tí wọ́n tún ti yọ̀ǹkà lé ní o. Yọ̀ǹkà yọ̀ǹkà ọmọ Yorùbá. Wọ́n ṣe pa wá díẹ̀ díẹ̀ ni. Even if we are 500 million. Tó bá pa méjì lé ní, tó pa ẹyọ̀kan lọ́la, tó pa méjì lọ́túnla. Ṣá lè pé mọ́. Nǹkan ò dẹ̀ lé lábẹ́ mọ́ o. Àwọn ọkùnrin wa gan sàwọn gan ò ṣe ṣọ̀kíṣọ̀kí mọ́. Torí ẹni tó bá jẹun yó ló máa ṣe kéré wà. Ẹni tó bá jẹun yó ló máa ṣe kéré wà o.
If you are just joining, if you are just joining us, please go and watch it from the beginning. Ẹ continue.
Because ẹ bá wa rọ ìjọba wa, wàhálà tí ń ṣẹlẹ̀ nínú igbó rìsáàfù yìí, ó ti lágbára jù. Òní ní ọjọ́ 13 oṣù kọkànlá 2023. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, a ò gbọ́dọ̀ máa fi fọ́nrán tàbí nǹkan kan síta, torí téèyàn ò bá gbàṣẹ, kò rọrùn láti fi irú ẹ̀ síta. Ṣùgbọ́n èmi mò ń rọ àwọn tán bá súnmọ́ ìjọba ni, mò ń rọ àwọn tán bá súnmọ́ ìjọba kán bá wa wá àwọn elétò ààbò tí wọ́n kọ́ṣẹ́, tí wọ́n mọṣẹ́, tí wọ́n lè ṣe ètò ààbò tìbútòrò inú igbó, inú ọ̀dàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn náà lè ṣe ètò ààbò bí tá à ń sọ yìí o. Mo fi ojú ka àwọn èèyàn tí ìbọn ti ṣe jálajàla ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí lénìí yìí, ẹ̀rù sì bà mí. Ojú òní tí ẹ jọ̀ọ́, ẹ bá wa sí ẹ̀rẹ̀ kọ́.
Ṣé ń gbọ́? Àwọn tí ìbọn ti ṣe jálajàla. No, mi ò bóyá ẹ gbọ́ statement yẹn. Àwọn tí ó ṣe jálajàla, kì í ṣe pé máa yìnyàn lẹ́yọ̀ kan, kì í pé máa yin ẹyọ kan, ẹni ẹ máa kú. Wọ́n tó bá ń gbọ́ àkútúnkú, wọ́n ń pa àwọn Yorùbá ní ìpa àkútúnkú ni. Ṣé ń gbọ́? Tó ṣe wọ́n ti ṣe jálajàla, àkútúnkú ni. Kì í pé ìbọn ẹyọ kan gbà, èèyàn kù, wọ́n á tún pa, wọ́n tún pa, wọ́n tún pa, wọ́n tún pa, wọ́n tún pa ni. Àwa ló kàn, àwa ló kàn, àwa ló kàn. Bàbá Tinubu, are you there? Bàbá Tinubu, ẹ ti wà lásán rock. Bàbá mi, ẹ ní sorí bú. Ẹ wo, Ọlọ́run ní jẹ́ kí n bú yín. Orí ìkúnlẹ̀ ni mo wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Gómìnà Ṣèyí Mákindé, ẹ wo sà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ ṣàánú wa. Kí ló dé? Bàbá Bọ̀dé George, ẹ bọ́ta jọ̀wọ́, ẹni tí Sunday Igboho ní sùúrù. Ṣó ti wá ń yé wa báyìí? Mẹ́rin ló máa pa wá dà? Mélòó la máa kù? Mélòó gangan lè fẹ́ ká kù kó tó di pé ìyá àgbàgbà ilẹ̀ Yorùbá dìde? Bàbá Ọọ̀ni, ẹ jọ̀ọ́, Ààrẹ Gani Adams, afọlọ́wọ́n ọba bẹ̀yìn. Mélòó ni kò pa wá kù kó tó di pé ẹ dìde? À ń bẹ̀yìn ni. I am begging, I am pleading. Ẹ jọ̀ọ́, tó bá parọ́ tó lókè Ògùn, ṣé wọn ò tún ní wọ ìsàlẹ̀ Ògùn? Tó bá kó ìsàlẹ̀ Ògùn, ṣé wọn ò ní wọ Lagos State? Àwọn kíní yóò mú ní kékeré mọ̀kànmọ̀kàn lóye oyè tó kára owó máa kára ẹ̀dẹ. For how long do we keep quiet? Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wẹ̀yìn bàbá yìí, ẹ̀ẹ́dẹ̀ jọ torí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ wọ́n ní comment section. Àwọn PA wọ́n lè wà ń bíbí yìí, àwọn SA wọ́n lè wà ń bíbí. Ẹ má jẹ́ kó dàbí ẹni pé Yorùbá Wuyì nìkan lọ̀rọ̀ yìí ń ká lára. Please, ẹ bá wa bẹ̀ wọ́n ní comment section. Wọ́n ti ẹ má sọ pé wọ́n ti jẹ dòdò, ẹ má jẹ́ ká bú wọn. Ọ̀rọ̀ yìí ti kọjá èbú o. Ẹ má pè wọ́n lágbá òsì. Ọ̀rọ̀ yìí ti kọ, ẹ bá wa bẹ̀ wọ́n ni. Èmi ò lè já o. Ògún gbọ́. Tí Sunday Igboho bá lè jẹ́ ọkọ tèmi, èmi ò ní jẹ́ kó jáde. Mo fògún búra fún yín. Ẹ bá wa bẹ̀ wọ́n ni. Èmi ṣé rí gbogbo ẹnu tí mo ní, gbogbo nǹkan tí mo ń ṣe òun náà lẹ́nu yìí. Mi ò ní ògùn orí fífọ́. Ògùn orí fífọ́ ló kéré jù báyìí, mi ò ní. Yes, I was at Ṣẹpẹtẹrí today, ó tẹ̀ ti parí. Ògùn orí fífọ́ nìkan ló tó kéré jù, mi ò ní o. Ẹ bá wa bẹ̀, ẹ já bẹ̀ wọ́n ni. Ẹ já bẹ̀ àwọn àgbàlagbà, ẹ já bẹ̀ wọ́n ni. Ẹnìkan ní àbúrò àwọn wà ní ẹni tó fi ìbọn fọ́ lẹ́sẹ̀. Medina àmọ́ o, ẹ jọ̀ọ́, ẹ pè mí after the show. Ṣé ń gbọ́? Ìyá wa Mọ̀dínà, àmọ́ o, wọ́n ní àbúrò àwọn wà lára àwọn tí wọ́n fi ìbọn fọ́ lẹ́sẹ̀ ní Ṣẹ̀pẹ̀ntẹ̀rí. Ṣé ti gbọ́? Níbi tí rice àti jẹun gan kò sí owó àti jẹun náà, ẹ wá pé family meeting. Ìyá mi Mọ̀dínà, ẹ bá wá pé family meeting nísìn, onítọ́lá máa dá, oníkọ́bọ̀ á máa dá. Ẹni tí òrówó àti jẹun náà kò ní fẹ́ káàbúrò òun kú, kò ní fẹ́ kẹ́gbọ́n òun yọ sọnù, òun náà dáwó. Wọ́n ti gbowó orí wa. Ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n náà ti gbowó orí wa, kán ti ṣọ̀tá wa.
Ṣé àwọn tó wà nílé, ṣé wọ́n safe mọ́ báyìí? Ìgbà wo lóníkálukú ò ní máa lọ bú àwọn èèyàn kó lọ ti àwọn ọmọ bíi títa lọ́lọ́run wà? Ṣe rí i pé nígbà tára ayé ò bá wúlò mọ́ la máa rántí èrò ọ̀run? Tó bá yẹ, oníkálukú máa lọ bú àwọn tó máa mọ̀ pé wọ́n ní agbára. You will prefer to be where Ta lọ́lọ́run is than to be outside. Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ káàbọ̀. You will prefer, ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, everybody will prefer to be where Ta lọ́lọ́run is than to be outside roaming about. Adẹ̀ ń jà fẹ́ sìn. Ṣé àwọn ará Ṣẹpẹtẹrí sìn ẹni tí ok ìyá mi Mọ̀dínà yẹn, ṣe pé ó kọ Muslim ni? Bóyá Muslim, ṣé Muslim làbúrò yín? Ṣe pé wọn ò béèrè lọ́wọ́ wọn pé ìwọ ká tó fìbọn fọ́ ẹ lẹ́sẹ̀, ṣé ẹ̀gbọ́n ẹ̀ kan jẹ́ Muslim àbí ẹ̀gbọ́n ẹ̀ kan jẹ́ Christian? Ìmọ̀lẹ̀, I cannot show everything. Mi lè kọ́ block àmọ́ mọ́. I cannot show everything. Ẹ̀jẹ̀ yẹn pọ̀, mi lè yẹ kó wá block page mi. Èyí tí mo ṣe gan, mo kàn mo gé, mo gé, mo gé lọ́tún lọ́sì ni. Kọ́kọ́ mọ̀ pé èèyàn wà nílẹ̀ ni mo ṣe show nígbà tí mo show láti bẹ̀rẹ̀. Kí la wá fẹ́ ṣe? Ẹ̀ẹ́dẹ̀jọ, ẹ̀ẹ́dẹ̀jọ, ẹjọ mi, èmi ẹ wo bí ṣe wà yìí. Tẹ bá ní kí n kúnlẹ̀, ẹ̀yin àgbàlagbà Yorùbá, tẹ bá ní kí n kúnlẹ̀ fún yín lọ́wọ́ yìí, Ògún gbọ́, máa kúnlẹ̀ fún yín. Tẹ bá ní kí n kúnlẹ̀ ẹsẹ̀ kan, máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Tẹ bá ní kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, máa fi àyà lélẹ̀ báyìí, mo máa bẹ̀ yín. I am not in Nigeria. My children are here. My husband is there. But ó ti sú mi. Kí ẹ máa rí ẹ̀jẹ̀, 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 ó ti sú mi. I don't know. Ó ti sú. Bàbá Tinubu yẹ ṣàánú wa. Ó yẹ pẹ̀lú, ó yẹ má bínú. I am tired of this. Bàbá Ṣèyí Mákindé, bàbá lẹ́yìn náà, Bàbá Ṣèyí Mákindé, ó yẹ ẹjọ́ ẹ ṣàánú wa. Please help us out. Sunday Igboho cannot be in Ogun, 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 Òkè Ogun, be in Ibadan, be in Lagos, be in Akure, be in Kinu at the same time. Sunday Igboho cannot be everywhere in Yoruba land at the same time. Bàbá Ọ̀rọ̀ Ọ̀nà Kakanfò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ now. We have, ẹ jọ̀ọ́ now, ẹ jọ̀ọ́. I am begging. We are begging. I am not the only one. We are all begging. Ẹ bá wa bẹ̀ wọ́n ní comment section. We are all begging. We are begging. I don't know. We are just begging you. We are begging you. À ń bẹ̀ yín, àgbàgbà Yorùbá ni. To me, I am begging you. Please do something. Ẹ wá àkànṣe sọ̀rọ̀ wa. Ẹ jọ̀ọ́. Ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wa. Ẹ jà gbọ́délẹ̀.
Ọlọ́run, àwọn náà lè ṣètò ààbò bí tá à ń sọ yìí o. Mo fi ojú kan àwọn èèyàn tí ìbọn ti ṣe jálajàla ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí lénìí yìí, ẹ̀rù sì bà mí. Ojú òní tí ẹjọ́ ẹ bá wa sí ẹ̀rẹ̀ kọ́ kan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lára.
Ẹ bá wa share.
Ojú òní tiwa o. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn ènìyàn, ẹ jẹ́ ká lọ tọ́jú ara wa o. Ẹ jẹ́ ká lọ tọ́jú ara wa o. Òfun ni nǹkan tó wà ńlẹ̀ yìí. Òfun ni o, òfun ni o, òfun ni o, òfun ni o. Kò ní bàjẹ́ o.
Ẹ sọ̀rọ̀ pé ẹ̀yin ọmọ mi PGN, Peter Group of Nigeria.
I don't want to play everything for you. I don't want to play everything. I don't want mi fẹ́ káwọn èèyàn máa sunkún. God bless you, ìyá mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba. Mo tí àwọn èèyàn ti ń bẹ̀bẹ̀ ní comment section. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀bẹ̀ ní, ẹ wo, àṣàkọmọ́. Àṣàkọmọ́. What of tó bá di ọ̀la tíyàwó olóyè Sunday Igboho ní kò ní jáde? What of tó bá di ọ̀la tí àwọn ọmọ ẹ̀, olóyè Sunday Igboho, àwọn ọmọ ẹ̀ lè pọlọ́pàá tó bá gbé báàgì pé òun bọ̀ Nàìjíríà, despite pé ó jẹ́ citizen, àwọn ọmọ ẹ̀ lè pe ọlọ́pàá wípé àwọn ò fẹ́ kó lọ? Wọ́n lè sọ pé bàbá àwọn ò fẹ́ kó jáde níbí, wọn ò dẹ̀ ní jẹ́ kó lọ. Wọn àwọn ọlọ́pàá Germany, wọn ò ní jẹ́ kí bàbá bọ́ta. What if tó bá ní kò gbọdọ̀ lọ? What if táwọn ọmọ ẹ̀ bá dìde pé kò gbọdọ̀ jáde? Àwọn ọmọ ẹ̀ lè sue ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ní Germany, wọ́n lè sue ẹ̀ pé àwọn ò fẹ́ kó jáde náà ni. Tàwọn ṣé tọmọ kékeré náà máa gbọ́ tàgbàlagbà? Tàwọn ọmọ ẹ̀ náà máa gbọ́. Tí àwọn ọmọ ẹ̀ ni wọ́n máa gbọ́, kò dẹ̀ ní jáde. Now, who will help us? Who will save us? Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀.
Èèyàn náà ló máa rán sí wa. Now, who is funding Sunday Igboho for past 2 years? He's not working. For the past 2 years, he's not working. Mi ṣe calling show. For the past 2 years, this man is not working. Ó dẹ̀ náwó. In fact, mi ò ní tàn yín o. Àwọn ìyàwó ẹ̀ try o. Ah, tó tún filẹ̀ tó tún wálé. Àwọn ìyàwó ẹ̀ try. Ògún gbọ́. Ògún gbọ́ tí màá ti fi sleeping tablet sínú oúnjẹ fún kó sọ pé mi kọ́. Last last, a máa rojọ́ náà ni a máa parí ẹ̀. Màá dìde pé ọ̀gá ọgbẹ́ fẹ́ gbọ́, mo mọ̀ jẹ́ kó miss flight ẹ ni. Èmi ni mo ṣe nǹkan báyìí, mo mọ̀ jẹ́ kó miss flight. I will do that if it's my husband. It's getting out of hand. This is getting too much. What if táwọn ìyàwó ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ fún ọ̀tá, àwọn ọmọ ẹ̀ bá sọ pé àwọn ò gbà? Ẹ̀ẹ́dẹ̀ jọ Ààrẹ Ọ̀nà Kakanfò, Bàbá Gani Adams, ẹ jọ̀ọ́, à ní kẹ́ ṣígun. Ẹ bá wa ẹ sọ pé ẹ fẹ́ ṣígun. I don't know bí a ṣe bí a kẹ́ ṣígun àbí kẹ́ má ṣígun, but ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, tó bá ní oore ẹyọ kan báyìí tẹ́ ẹ fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá, àsìkò tó yẹ kẹ́ ṣe nì. Tó bá ní oore kan tẹ́ fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá, àsìkò yìí ló jẹ́ kẹ́ ẹ ṣe fún ilẹ̀ Yorùbá. Tinubu is APC, kíní kan is PDP, kíní kan is LP. Ẹ yé tàn wá mọ́. Afẹ́nifẹ́re, ẹ yé parọ́ fún wa mọ́. Let the Afẹ́nifẹ́re, LP, APC, DPDP, whatever party tó bá wùn kẹ́ wà. Let the Ààrẹ Ọ̀nà Kakanfò, any party tó bá wùn kẹ́ wà. Bàbá Ọbásanjọ́, ẹ bá wa dárúkọ àwọn àgbààgbà yẹn. Bàbá Ayọ̀ Adébánjọ, tẹ bá lè dìde bí bàbá Akíntóyè ṣe dìde fún wa, bóyá kò bá pè wá díẹ̀. Ok, ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ wa ló wà ń bẹ̀, fine. Ó yẹ work hand in hand pẹ̀lú ọmọ wa. Ó ti dájú ẹ̀ o, kò sára APC, PDP, Labour Party, kíní kan party mọ́ o, ó ti dé ojú ẹ̀. Guys, you guys should work hand in hand with ọmọ wa ni ẹjọ́ ṣe. Please send it to her. Somebody said we should send the video to Mewolaka and co. Please send it to them. Ọ̀rọ̀ yìí tí kò ní ọmọ wa ní ẹjọ́ kíní kan PDP lèmi. Ẹ má fi ẹ̀mí wa play politics. Àbí ẹ rò pé tó pa àwọn tí yín wà nílùú òyìnbó, tó bá pa wá tán, àwọn ọmọ yín tẹ́ fẹ́ hand over fún, tó fẹ́ di governor, tó fẹ́ di senator, tó fẹ́ di president, tó fẹ́ di president, tó fẹ́ di anything, but tó bá ti pa ọmọ tálíkà tán, iwájú ta làwọn ọmọ yín ti máa jọ ló máa ti jẹ́ olówó? Please, à ń bẹ̀ yín ni, ẹ má jẹ́ kó pa wá tán. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má jẹ́ kí kó lè pé ọmọ tálíkà á ti tán lórí ilẹ̀ káwọn ọmọ yín tó dé. Á bínú, àwọn bàbá wa sin àwọn bàbá yín. Ẹ sọ fún wọn pé Nàìjíríà go better. Àwa náà sìn yín. Ẹ sọ fún wa pé Nàìjíríà go better. A ti rí pé tí àwọn ọmọ yín lọ sókè òkun láti lọ kàwé, kí àwọn ọmọ wa kó tún lè sin àwọn ọmọ yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ebi tẹ́ fi ń pa wá, a máa manage ebi yẹn lọ. Ebi tẹ́ fi ń pa wá yẹn, ẹ jẹ́ ká máa manage ebi yẹn lọ. Tẹ́mi wa ò bá bọ́, àti àwọn tó lọ ń pokùnso, tó lọ ń bẹ́ sódò, tó lọ ń ya certificate wọn, tó lọ ń ya CV wọn, àti rí wọn dáadáa, àti ẹni tó pokùnso tó tún tu ọmọ ẹ̀, àti oríṣiríṣi. But abẹ̀yìn, tó bá yẹ pé ẹ fẹ́ káwọn ọmọ yín wá jẹ ìjọba lé wa lé lórí náà ni, ẹ bá wa fi ẹ̀mí wálẹ̀. Abẹ̀yìn ni, ẹ speak up on our behalf. Ẹ jọ̀ọ́, Yorùbá fighting for ẹ bú Aláwù, ẹ bú Jésù, ẹ bú kinní kan, ojú everybody máa bò ó. Báàgì rice di 60,000, ó di kinní kan thousand. Ogun gbọ́, ẹni tó wà láyé ló ra báàgì rice o. Àwọn eléyìí tí mo ṣò fún yín sìn, wọ́n jí láàárọ̀ yìí o, àbí wọn ò jí? Wọ́n jí ní àárọ̀ yìí, ṣùgbọ́n wọn ò di ọ̀sán. Èyí tó di ọ̀sán nínú wọn kò di alẹ́. Èyí tó fi ẹsẹ̀ méjèèjì rìn lójú ọ̀sán láàárọ̀, ìrọ̀lẹ́ yìí sìn, ó ti di tamurege jìgá. Ẹlòmíì wà ní coma, ẹlòmíì wà unconscious.
Ọlọ́run ní jẹ́ kán gé wọn lẹ́sẹ̀. Bẹ̀tẹ̀sẹ̀ tí wọ́n ti fìbọn fọ́, báwo la ṣe fẹ́ ṣe? You say ọmọ tèmi ò ní sin àwọn ìjọba olórí burúkú yìí. Ẹ kí la wá fẹ́ sọ? Tí alágbára bá ń báyàn sùn, a máa ń kíkú iṣẹ́ ni o. Bí alágbára bá ń bá yín sùn, ẹ máa kíkú iṣẹ́ o. Ẹ má yẹ̀dí o, torí tẹ́ bá yẹ̀dí, tó bá dà á lẹ̀, ẹ fa sínú ẹ̀ padà. Tí alágbára bá ń dóni lọ́wọ́, èèyàn máa ń kíkú iṣẹ́ ni o. Bẹ́ẹ̀ kíkú iṣẹ́, ẹ bá ṣe mistake yẹ̀dí, tó bá fi lè dà á lẹ̀, ẹ kọ sínú ẹ o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run la fi àgbàdúrà ká mọ̀ wá ṣẹrú, ṣùgbọ́n tí a lè sọ yẹn fún wọn, ẹ̀já bẹ̀ wọ́n, ẹ̀já bẹ̀ wọ́n. Èmi ń bẹ̀bẹ̀ ní o. Mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ láyé pé kí n bẹ̀ yín. I don't know what else to say than ẹjọ́ sà. Mi ò ṣe calling show, mi ò ṣe calling show, mi ò ṣe calling show. I am not doing calling show. Mi ò ṣe calling show. So mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ pé ká bẹ̀ yín, kẹ́ má bínú. Ẹjá gbọ́ wọn lẹ́ẹ̀kan sí, ẹjá gbọ́ lẹ́ẹ̀kan sí torí Ọlọ́run. Ó ti sú mi. I don't know ìtẹ̀mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Bá ní kò sú mi, mo pa irọ́, irọ́ tó jò tọ́ lọ ni mo sọ. Tí n bá ní kò sú mi báyìí, irọ́ òun ni mo pa. Ok, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ bá wa bẹ̀ wọ́n. Èmi ò já o, ìjà kẹ̀. Ọ̀rọ̀ wá sí kọjá pé ká jà, bá bá fẹ́ bá yín jà ní sọ́nà báyìí, ká jà jẹkún ìyà. Wọ́n lọ fẹ́ yan Aláàfin tuntun fún wa o. Bí irọ́ ni bóòtọ́ nìyí tó tún wọlé ètò ẹ̀tún alágbára jèmi lọ. Wọ́n ní ẹ wá gbọ́ tuntun o. Sultan of Sokoto fẹ́ yan Aláàfin fún wa. Ah, I am not sure. I don't want to go that side, please. Ẹ wo, ọjà fi Ṣẹpẹtẹrí sílẹ̀ because ó ti gèjì àmì, ó ti sú mi. Ó ti sú mi. Ọlọ́run aṣáàánú wa. Ìtawà lè play fún yín, la máa play fún yín. Ìtawà lè play fún yín. Tábà fẹ́ kó bọ́ta, kò ní bọ́ta. Ẹ kàn máa gbọ́ ni. Ẹ jẹ́ ká láṣẹ Èdùmàrè, mo máa pa nínú. Hey, please, don't, ẹ má sọ̀rọ̀ tí wọ́n. Hey, please, this one wey you dey write, Ogidi ọmọ, I will help you. I will help you hide that your comment because mi fẹ́ kán wá gbé yín o. Àwọn people yìí, wọn ò lè aká ni wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè da wàrà nu o. Ògún gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, wọ́n wà lórí péjì yìí tí wọ́n ń wò wá. I will help you. Mo fẹ́ bá ẹjọ́ tó lọ lọ́run. I just want you to help. I just want help you. Mo ti comment yẹn, I want to hide it because, okay, I will delete it for you. Mo Ògidì ọmọ, mo ti delete comment yẹn. Please be in the safe. Ẹ má hide ẹ, mo ti mi ti hide ẹ, mo ti delete ẹ. Please be in a safe side. Be in a safe side o. And people you want care o. Want care o. Just be in a safe side. Be in a safe side o. Want care o. If you want to comment, know what you want to comment. I know everybody is pained. Èyí tẹ́ wà ní Nàìjíríà, ó ń dùn yín, ó ń dùn àwa táwa náà níbí bí. But be in a safe side. Please o. Ẹ jọ̀ọ́ o, please be in a safe side. Ẹ má kàn tó máa fi máa wá trace ilé yín. Èmi àti yóò ní ṣìrìn o. Tọkọtọmọ ìṣọ́ àtàbọ̀ Ọlọ́run tó wúwo jẹ wúrin lọ. A máa bó èmi àti yín o, àní dààmú o. Ṣẹpẹntẹrí. May the souls of the departed rest in peace. We continue writing RIP. Ọlọ́run á dá àwọn ọmọ sí ilé tó fi síwájú tó fi sílẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Ẹ̀yìn tó fi sílẹ̀. I love you too. Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. So that the màálù and the Fulani are fully that. Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Kinní kan nǹkan tá à ń sọ nìyẹn. Yorùbá, ẹ jí. Ẹ wo gbogbo ọmọ Yorùbá tí mo bá ti bú. Please, if there's in any way or any if there's any way tó yẹ pé ọmọ Yorùbá ni ẹ́, tó ti wá sórí péjì mi, tó ti bú mi lórí ọ̀rọ̀ ẹ̀sìn, Tẹ́mi náà ti bú ẹ padà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, please, I am begging you. Fọlọ́run bàbẹ́, má bínú. Kí ni mo sọ? Má bínú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jí lójú oorun, jẹ́ ká jí lójú oorun. Ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn, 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 ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn tàn wá jẹ. If you want to be a Muslim, please be a peaceful, loving and tolerating Muslim. If you want to be a Christian, be a good, loving, caring and mi ò gbóyìnbó Christian. If you want to be a oníṣẹ̀ṣe, be a good, loving, caring oníṣẹ̀ṣe. That when anything happens to your neighbor, you will be able to assist, to protect, to guide, and you will be of help to your neighbor despite the religion. Please make sure you love your neighbor. In unity, we can make it stronger. In unity, we will all make it stronger. In unity, please forget Yorùbá wuyì, ẹlẹ́bọ ni, Yorùbá wuyì, Mùsùlùmí ni, whatever tó bá wù Yorùbá, wọ́n kọ́ ló máa ṣèdájọ́ Yorùbá wuyì. Ìwọ kọ́ ló máa ṣèdájọ́ mi. Ìwọ kọ́. And tọ́lọ́ máa fẹ́ dájọ́ mi, you will not be there. Likewise, I will not be there tọ́lọ́ máa fẹ́ dájọ́ tiẹ̀ náà. Please, ẹ kúrò nínú religion crisis. Wake up. Ara ń kan Gaza o. Lọ́wọ́ ìyára ń kan Gaza. Wọ́n wọ Gaza, wọ́n kó irinṣẹ́ wọbẹ̀ ní o. Gaza náà ò dúró o. Tó bá wá wọ ilẹ̀ Yorùbá, tó bá tiẹ̀ wọkọ̀, wọ́n ti wọ́ already. Tó bá fẹ́ ṣe flushing pé lẹ́ni o, àwọn fẹ́ ṣe general flushing fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n fẹ́ ṣe general flushing, wọ́n yẹ flush ẹ̀ ní díẹ̀díẹ̀, àwọn fẹ́ ṣe general flushing. Jọ ọmọ ìyá mi tó ń jà fún ẹ̀sìn, kí ló máa gbé jáde? Ẹ bá wa ṣí ẹ̀kọ́ kan ẹ̀mí àwọ̀ àtàwọn ọba wa, kókó àwọn olórí wa. Tó bá bẹ̀rẹ̀ general flushing nílẹ̀ Yorùbá ń sìn, àtọba àtìjòyè, ìbọn kí lẹ ní tẹ́ fẹ́ fi defend ara yín? Hmm? Hmm? No, mo bèrè ẹ́, kí lẹ nílé? Ọmọ ológun, ìgbákọ, ọbẹ̀ kíṣìnì, àbí kí lẹ nílé tẹ́ fẹ́ fi protect ara yín? Ah. Bíbélì làwọn àwọn èèyàn mi ṣègbè tó pé wọn kò ní ìmọ̀. Mi lè para mi, ó ti sú mi, ó ti sú mi. Talking, talking, talking the same thing every day. Ìjọ wo la máa gbé kí lórúkọ ẹ̀ wá good news fún yín? Ìjọ wo? I am expecting the day I will bring good news for you. Pé congratulations o, ọmọ Yorùbá o, àti dúró lórí ilẹ̀. I am waiting for the day. No, I am waiting. I eight second. Ìwọ àwọn ọmọ ẹgbẹ́ bad news wa. I am mo ń ta yín jí ni. Mo ń ta yín jí. I don't know. Ara mi ń gbọ̀n. I don't know. I don't know for how long this will continue. I don't know for how long. Bóyá èmi nìkan lọ̀rọ̀ yẹn ń dùn. Bóyá èmi nìkan mo ń feel sad about it. I don't know. Iṣẹ́ ẹ máa gbé ìbọn tó bá ṣẹlẹ̀. Fine. Ibo lẹ ti fẹ́ rí ìbọn yẹn gangan ṣẹ́ ní lọ́wọ́? No. À ń sọ̀rọ̀ gidi, ẹ̀yin sọ̀rọ̀ gbọ́ tìjà, ẹ̀ ń sọ gbógun mi, ògún dìjí àbí kí abẹ́rẹ́ wo Yorùbá ẹ̀ lè change. À ń sọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ gbọ́ tìjà lẹ́yìn sọ. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Please guys, be safe o. Ọlọ́run á bá mi dúró tì yín o. Ọlọ́run bá mi ṣọ́ yín o. Àwọn táwa bíbí iná, Ọlọ́run á ṣọ́ wa. Yorùbá nation now o. Eh? Yorùbá nation now now o. No, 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 Yorùbá nation. Ara àyà mi ti ń já báyìí. Yorùbá nation no, no. No, no o. No, no, Yorùbá nation, ẹ dákun, ẹ ní sẹ́rí ibú. Yorùbá nation no, no báyìí. Ó ti di now now. Torí àmọ́ tó bá kúrò níbẹ̀ yẹn sìn, àmọ́ ibi tí wọ́n ń bọ̀. Ọlọ́run á ṣàánú wa o. Ọlọ́run tọ̀, àní kúkú oró. Kò síbi tí wọ́n ti lè pààyàn. Wọ́n pààyàn káàkiri àgbáyé náà, but not like this. Not like this. And the government is not talking.
Sunday Igboho ló wá bí jókòó sí. Tọmọ wa bá ti débẹ̀, tọmọ wa máa lajúlẹ̀, máa pa wá. Sọmọ wa ò lajúlẹ̀ ń sìn. I try my best, God bless you. Sọmọ wa ò lajúlẹ̀ báyìí, ọmọ wa lajúlẹ̀, wọ́n ti mú wa lọ́rùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́mọ ẹ̀kan fa ọrùn wa já. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. If you are watching me for the first time, please, Yorùbáwùyí, I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yọ olóyè sí òpè méjì. Ó jẹ́ tẹ follow button, kó o tẹ subscribe button ẹ, kó o tẹ notification button ẹ kalẹ̀. Jọta bá tún gbọ́, àmọ́ wá mú wá fún yín. Ó lè jẹ́ pàdúgbò òbí tẹ́ ẹ wà ló ti ń ṣẹlẹ̀, wàá lè mọ bí wàá ṣe excuse ara ẹ. Maybe they are coming to America next. Let them come. Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Somebody say maybe they are coming to America next. Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Ẹ̀jẹ̀ kan máa bọ̀. Gumi declare Gumi wọn. Tani kò declare èmi? Ṣé mi jẹ́ ìjọba Nàìjíríà? Ẹ kó ayé síwájú. Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá l'Amẹ́ríkà. Wọ́n á pààyàn, ṣùgbọ́n máa mú wọn. That is justice. Tó bá pé bóyá ìpààyàn Nàìjíríà náà làwọn èèyàn náà mú wọn ni, àbí náà stop wọn. This thing will not continue. This thing will not continue. Àwọn tí wọ́n dẹ̀ pariwo fún wa, ẹ má dá wọn lóhùn, ẹ jẹ́ ká lọ dìbò. Wọ́n ti keep quiet nísìnyí. Àwọn náà ti ń sunkún. Wọ́n ti ra dìríkà rice ní 900. Àwọn gan ti ń ké. Ẹni kan ló mọ̀ báyìí o. Àwa ló kàn, ó ti kan gbogbo wa. Wọ́n bọ̀ ní New York City. Ṣùbọ́mi Gold, mo ti ń suspect comment ẹ̀ yìí. Ó ní wọ́n ń bọ̀ l'Amẹ́ríkà, ó ní wọ́n ń bọ̀ New York City. Okay, fine. If that is what you are wishing for me or you are wishing it for America, okay, go ahead. Try it. Ṣùgbọ́n o, ẹni robi sí mi ibi àbá bàbá yín náà máa jíge. Ẹni pé ń kú aṣíwájú mi kú. Ọ̀rọ̀ bí ẹkùn kì í bá wò kó, orí ni labalábá fi ń dárí wọ̀gbó. Ṣùbọ́mi, if you are just saying it for fun, you better stop it. And if you mean it, ó ti gbọ́. Ẹni rokú sí mi, aṣíwájú mi kú o. Ah, ọ̀rọ̀ bí ẹ̀kọ́ kì í bá wò kó, orí ni labalábá fi ń dárí wọgbó. Mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan, God bless you. I love you so much. Bye bye. Ó dàbọ̀. Ẹ ṣé. Ẹ bá wa sí ẹ. Ẹ sí á sí á sí ẹ. Ẹ jẹ́ káwọn èèyàn rí o. That when they attack us, when Yorùbá want to strike back. God bless you. Mo like comment yẹn. Wọ́n ní the funny thing ni pé tí wọ́n bá ti attack ilẹ̀ Yorùbá, nobody will not say anything. Oh, mo like comment yẹn, Prince. God bless you. Wọ́n tó bá ti attack ilẹ̀ Yorùbá, wọ́n ní anybody ò ní sọ anything. Ṣùgbọ́n tí Yorùbá bá fẹ́ jà padà, oh, that's nice, that's nice. Tí Yorùbá bá fẹ́ jà padà, àwọn akó àmì jáde. Wọ́n wá kó àmì jáde. That's nice. The same way tí wọ́n attack ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí olóyè Sunday Igboho wá jáde, oh, tó wá lọ attack olóyè Sunday Igboho. Ṣùgbọ́n me, you said you too. Why did you say they are coming to Naija? Ó dàbí pé o ti forí gbálẹ̀, Ṣùbọ́mi. Ó dàbí ẹni pé kọ́kọ́rọ́ orí ẹ̀ ó ti yọ sọnù. Why do I say they are coming to Naija? Ǹjẹ́ owó ṣòyí láti bẹ̀rẹ̀? Ǹjẹ́ owó kùtà ṣò fún yín? Wọ́n ti wọlé, wọ́n ti pààyàn. Ṣùbọ́mi, I don't, mi fẹ́ bínú o. Mi fẹ́ bínú, ọ̀rẹ́ tí máa sọ̀rọ̀ tí ò dá sínú ayé ẹ̀. If they are coming to New York City, ṣé òun rokú sí mi? Máa sọ̀rọ̀ sínú ayé ẹ̀ ń sìn, wàá dẹ̀ gbé lọ́lé. Mo ti sọ fún ẹ ní robi sí mi ibi àbá o, bàbá yín náà máa jí gbé. Tó bá roku sí mi, ọ̀rọ̀ bí ẹkún kò kí ń bá wò kó. Orí ní labalábá báyìí máa fi ń járí wọgbó. So àwọn tó bá jẹ́ àgbàlagbà nílé yín, kó lọ sọ fún wọn. Ṣùbọ́mi, àwọn tó bá jẹ́ àgbàlagbà nílé yín, lọ sọ fún wọn pé ẹnìkan sọ fún ẹ pé ọ̀rọ̀ bí ẹkún, tí ìgbín bá ti ṣu báyìí, ó máa ń fi àyè ẹ̀ kó ni. Tí ìjàpá bá ti ṣu, ó máa ń fi àyè ẹ̀ kó ni. Ṣùbọ́mi, àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi ń rù. Ṣùgbọ́n tí mo sọ yìí sìn ló ṣe ń rokú sí mi, àbí? Ṣé ìyá ẹ̀ sì lè bímọ mi? Ṣùbọ́mi, ṣé ìyá tó bí ẹ ṣó sì lè bímọ mi? Fúnra oníkọ́ ló fẹnu ara ẹ̀ pé kú o. Tí ìyá ẹ̀ bá sì lè bímọ mi, kó sọ fún pé o ti rokú ro ẹnìkan. Ó dẹ̀ bèlẹ̀ pé ṣé ìyá ẹ̀ sì lè bímọ mi? Torí gbogbo tó bá ní kí n kú, máa fi àkàrà ẹ̀, èmi máa fi jẹ búrẹ́dì Àgègè ni o.
Mi ò rí jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run á dúró tì wá. Ẹ ṣeun. God bless you. I love you. Ṣùgbọ́n ara àwọn tá à ń sọ fún yín nìyẹn o. Ara àwọn Fúlàní in disguise. Ó ń jẹ́ Ṣùbòmí, ṣùgbọ́n ọmọ Fúlàní ni. Ó ń jẹ́ orúkọ yín kẹ́ má bàa dá mọ̀ ni. Ẹ wo picture ẹ̀ dáadáa o. Ire o, ire gbàǹgbà. Love you, bye bye.